Ọlọ́run ṣàkóso.
Àmín Allah.
Jíbọ́lá, títí tí Barrister fi wọlé Ọlọ́run sùn ni màmá mi fi ń tó fi ń ṣe ara ẹ̀. Ó ra ayé gbé fún mi látara Síkírù. Nǹkan yẹn náà nìyá tí wọ́n náà ṣe fún mi. Mo ti wá rí iṣẹ́ wa ìmọ̀ ń dúpẹ́ fọlọ́run fún ẹ. Mo lè ń ṣe ìlérí pé ẹrù tí ìyá yẹn dì tó gbélé mi lọ́wọ́ mi ò ní tú tèmi náà gbélé lọ́wọ́. Àwọn ni kò wá ṣe pẹ̀lẹ́. Gbogbo ibi tí màmá ẹ ti dẹ̀ sí abiyamọ, gbogbo ẹni tó máa ṣì ẹ́ lọ́nà tó máa tú palẹ̀, Ọlọ́run á gbàgbára lọ́wọ́. Lẹ́yìn ikú ìyá yẹn, Ọlọ́run ò ní sọ ẹ́ dìdàkudà. Máa rántí nǹkan tí ń sọ fún ẹ lẹ́yìn pé màmá ẹ ti di ẹrù kan, ó dẹ̀ ti gbé síbi tí ó yẹ kí èèyàn gbẹ́rù sí. Bó ṣe wá lọ yìí, gbogbo ẹ̀dá tí ó máa ṣì ẹ́ lọ́nà tó máa bẹ́ẹ̀ tú ẹrù yẹn palẹ̀, Ọlọ́run á gbàgbára lọ́wọ́. Ọlá àjẹkọ̀ọ́nù Ọlọ́run. Ìkejì, ẹni tó lọ́n bá fi ṣe oore fún ni ló máa lọ lásìkò àwọn láì oṣù àánú.
Alhamdulillah Rabbil
Kì í ṣe gbogbo èèyàn ló lórí ọ̀fẹ́, ló pọ̀ tó máa ń tọrọ ẹ̀ pé àsìkò tó wà wọn káwọn lọ. Ọlọ́run ọba ló mọ ìgbà àkókò. Ṣùgbọ́n ìyá tó bí ẹ lọ́mọ ẹ̀ kò ṣe. Àdúgbò náà ó sì ẹ́ dé ibi tẹ́rù ò ti ní gbà ẹ́, ó sì ẹ́ kọjá gbòbẹ̀ ẹ kú ònú gbòbẹ̀ lọ bọ́ sínú igbó àlàáfíà. Tó wá kù tí wọn náà máa fi lo ayé títí di ogbó òní mọ́nú ìnira.
Àmín Allah.
Ká sọ pé gbogbo ìyà àti ìdààmú tó yẹ kó rí, ìyá yẹn ti fara ẹ̀ sílẹ̀, ó ti gbé lọ. Ṣùgbọ́n má gbàgbé ẹrù tí ìyá yẹn dì, ó di aṣọ abiyamọ, ó sì ti gbélé àwọn kan lọ́wọ́. Àwọn tó gbélé lọ́wọ́ yẹn, ẹlẹ́dàá ẹ̀ ò ní gbà lọ́wọ́ ọmọ pé ó ṣe máa jẹ́ mi. Gbogbo iná Ọlọ́run àtúbọ̀ tún àwọn náà gbẹ̀yìn arúgbó wa, àwọn tá a ṣe lárúgbó Ọlọ́run jọ iná láíláí á jẹ́ káwa náà ká lè gbẹ̀yìn wọn. Súlè nǹkan ó ń lọ́múra báyìí náà á ṣe lásán padà tipẹ́tipẹ́ ẹ̀yin náà kú dédé màmá.